Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, igbákejì agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Benjamin Kalu ni ó ti jẹ́rẹ̀bẹ̀ sí àwọn ènìyàn láti dẹ́kun bíbẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Tinubu fún gbogbo wàhálà tí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Aṣòfin náà ló sọ èyí ní àná nígbà tó gba àlejò àwọn opó, ọmọ aláìníyàá àti àwọn arúgbó kẹ̀jẹ́kẹ̀jẹ́ ní ilé rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Abia nígbà tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 53. Kalu fèsì sí gbogbo ìbéèrè tí àwọn akọ̀ròyìn bí, tó sì ṣe àlàyé wípé ààrẹ Tinubu ń ṣe iṣẹ́ takuntakun láti ṣe àtúnṣe sí gbogbo àṣìṣe àtẹ̀yìnwá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí ní pín owó ìrànwọ́ ètò tó 50,000 fún àwọn oníṣòwò kéréje-kéréje. Mínísítà tó ń rí sí ìṣòwò àti káràkátà lórílẹ̀‐èdè yìí, Dókítà Doris Uzoka Anite, tó fìdí èyí múlẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni ó tún wí pé àwọn ọlọ́jà tó tó 200,000 náà ni wọ́n ti rí owó tí wọ́n gbà, tó sì tún ṣe ìlérí wípé àwọn 800,000 tó kù náà ni wọ́n rí owó wọn gbà kí oṣù karùn-ún yìí kó tó tẹnu bepo. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, alága ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Èkó, Musiliu Akínsànyà, tí ọ̀pọ̀ mọ̀ sí MC Olúọmọ, ni ó ti ránṣẹ́ ìkíni ọjọ́ ìbí sí ọ̀gá àgbà iléeṣẹ́ kan lórílẹ̀‐èdè yìí, ẹni tó pe orúkọ rẹ̀ ní Abímbọ́lá Ọlálékan. MC Olúọmọ ni ó ṣe àfihàn arábìnrin náà lórí ayélujára rẹ̀, tó sì ń ṣe àdúrà fún ọlọ́jọ́ ìbí náà wípé ọdún tuntun yìí yóò kún fún ìfẹ́, ayọ̀, ìlera àti ẹ̀rín. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà adẹ́rìn-pòṣónú Akínyọ̀ Ọlá Ayọ̀ọ́lá, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Kamo State, ló ti ń ṣe àfihàn eré kan tó pe àkọlé rẹ̀ ní Ìlúle nínú fọ́nrán tó fi sórí ayélujára rẹ̀, níbi tí wọ́n ti ń ṣe àdúrà láti bẹ̀rẹ̀ yíya eré náà. Àwọn ìlúmọ̀ọ́ká bíi Jídé Kòsọ́kọ́, Múyìwá Adémọ́lá àti Kàmó fúnra rẹ̀ àti àwọn mìíràn náà ni wọ́n kópa nínú eré yìí.
Àmín. Wa ṣiṣẹ́ náà wa la ṣe láṣẹ pé gbogbo irinṣẹ́ wa àlẹ́ yín lọ́wọ́. Àwọn èèyàn bá fẹ́ ṣe gbogbo irinṣẹ́ wa ojú kò tì wá ká ṣe àṣẹ orí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, lúmọ̀ọ́ká àgbà adẹ́rìn-pòṣónú Ali Baba àti ìyàwó rẹ̀ ni wọ́n ti ń ṣe ìsìn ìyàsímímọ́ fún àwọn ìbẹ́ta tuntun tí Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ. Tá ò bá gbàgbé wípé ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún yìí ni adẹ́rìn-pòṣónú náà fi sórí ayélujára rẹ̀ wípé àwọn bí ìbẹ́ta, ṣùgbọ́n tí ọ̀pọ̀ rò wípé àwàdà lásán ni ó ń ṣe. Ní ọjọ́ Àìkú tó kọjá yìí ni Ali Baba ṣe ayẹyẹ ìyàsímímọ́ àwọn ọmọ náà, ní èyí tí àwọn ọ̀rẹ́, ẹbí àti àwọn olólùfẹ́ tí wọ́n sì yẹ̀ sí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, lúmọ̀ọ́ká adẹ́rìn-pòṣónú àti agbọ́rọ̀sáfẹ́fẹ́ Wòlíì Àrólé ni ó ti ń kí gbajúgbajà olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí kú àṣeyọrí ètò orin Praise the Almighty ètò ṣe ní orílẹ̀-èdè England. Wòlíì Àrólé ló fi díẹ̀ nínú fọ́nrán ibi ètò orin náà sórí ayélujára rẹ̀, tí kò ṣàì mẹ́nuba àwọn ìbùkún ètò rọ̀ mọ́ èyí tí olórin náà ti ṣe. Ó fi àdúrà kásẹ̀ rẹ̀ nílẹ̀ wípé Ọlọ́run yóò túbọ̀ máa fún ní ìmísí sí i.
Sóní tí dáyé ìbàrẹ̀màrẹ́ onígbẹ̀dẹ̀ ọ̀run ẹgbẹ́ sókè. Bó ti kò yíká tó ìbà onímọ̀ tó bá jù.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, Yorùbá bọ̀ wọ́n ní iṣu atẹnumọ́ràn kì í jóná. Gbajúmọ̀ òṣèré Ẹniọlá Àjàó ni ó ti rán àwọn olólùfẹ́ rẹ̀ létí wípé fíìmù rẹ̀ Àjàkájù ṣì wà ní àwọn sinimá fún wíwò. Nígbà tó ń kí àwọn olólùfẹ́ rẹ̀ kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun náà ni ó ti sọ èyí, tó sì ṣe àfikún àdúrà wípé ọ̀sẹ̀ yìí yóò jẹ́ mánigbàgbé rere fún gbogbo wọn. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa rántí wípé kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ láwọn máa fi pàdé. Ó dàbọ̀.